Àṣàkẹ́ o, Àṣàkẹ́ Dòyìnsọ́lá mọ̀mọ́ ni ọlọ́jọ́ ìbí o, Dòyìnsọ́lá. Ìbàlódé tòní o, èmi lábí ewì mo tún ti débi iṣẹ́ mi, mo ṣèbà fẹ́lẹ́dùmarè ọba. Dòyìnsọ́lá o, Àṣàkẹ́ ọlọ́jọ́ bí o, ó ní o mọ̀mọ́ jẹ́ tí ẹ bá ń jà bẹ́tẹ̀ ẹ bá ń jà òní lọ́jọ́ bí rẹ ni. Mo pè á fún kú o, bẹ́ẹ̀ ni mo pè á fàrùn àṣẹ ìsàmọ́dún ọdún ayọ̀ ló sì mọ̀ ṣe. Àṣàkẹ́ Dòyìnsọ́lá lọ́jọ́ bí òní o, mo ní o gbéra lẹ̀ o dúpẹ́ lọ́wọ́ àṣẹ̀dá ọba tó dán sílé ayé tó ní kó rọ́jọ́ bí òní o. Ó ṣàmọ́dún ó tún sẹ̀mí sí lọ́lá Elédùmarè ọba mi. Mo ní kó dúpẹ́ o, òní rí bànújẹ́ lọ́la Nábì Muhammad sallallahu alaihi wasallam. Ọlọ́run Elédùmarè á máa dúró tì ọ́ ní gbogbo ọjọ́ ayé. Ọlọ́jọ́ bí Dòyìnsọ́lá o, Àṣàkẹ́ o, mo ní o dúpẹ́ lọ́la Nábì Muhammad ọba tó dá ọ tó ní kó rónìí. Ọ̀pọ̀ ló ti kú o, ọ̀pọ̀ mọ̀mọ́ ti lọ, ọ̀pọ̀ sí mọ́nú ayé. Dòyìnsọ́lá o, Àṣàkẹ́, mo ní o dúpẹ́ lọ́wọ́ ọba ṣẹ̀dá ọba tó níyàn ọba tó mọ̀ ọ́ ọba tó ṣe tún nípìn ìrànà òjèrè lọ́la Nábì Muhammad ọba tó ní kóró ní o. Dòyìnsọ́lá ọlọ́jọ́ bí ó yá gbéra lẹ̀ o dúpẹ́ lọ́wọ́ Elédùmarè ọba mi. Ó ṣàmọ́dún o, mo ló tún sẹ̀mí sí i nínú ọ̀lànà owó, inú ẹ̀mí gígùn ni, inú àlàáfíà ikú èyí tí ń ṣe balẹ̀ ọ̀rọ̀. Ọmọ ọlọ́jọ́ bí Dòyìnsọ́lá náà ni mò ń ké sí o. Orógbó tí ní ògbónú ayé o, ó ti ní ọlọ́lá, ó ti ní òní, ó ti ní ọlẹ́, ó ti ní ọlẹ́mìí gígùn àìkú èyí tí ń ṣe balẹ̀ ọ̀rọ̀ ni. Òbí ti wá bí kú, mo ló ti bàrùn, ó ti bìbànújẹ́, ó ti bí wàhálà sí nínú ayé rẹ̀. Lọ́la Nábì Muhammad sallallahu alaihi wasallam o, Dòyìnsọ́lá o, Àṣàkẹ́ ọkùnkùn tún sẹ̀mí sí lọ́lá Elédùmarè ọba mi. Lọ́la Nábì Muhammad ó sẹ̀mí sí onílù àlànà ayé, ò sì ní sunkún o, ọmọ aráyé onísọ àdìrẹ́dẹ̀ẹ́dẹ́. Òbí ti bí kú, ó ti bí wàhálà, ó ti bí ìbànújẹ́ nù ayé rẹ̀. Torá dọdún là ń rọ́rọ́ gbọ́ o, ó ṣàmọ́dún lálẹ́ Elédùmarè ọba mi. Lọ́ba ṣẹ̀dá, ọba tó ní wákàtí méje, ọba tó nílẹ̀ méje, ọba tó ní gbogbo ọjọ́ ayé. Ó ṣàmọ́dún o, Àṣàkẹ́ ó tún sẹ̀mí sí i. Torá màráyò ní bínú gángan dákan sínú omi o, wọn kì í bínú yọ̀kan dayọ̀ sépẹ̀. Ọmọ aráyò nílé ọ̀bínú, ọdún ayọ̀, ọdún ayọ̀ ló sì mọ̀ ṣe. Òní rí ìbànújẹ́ lálẹ́ Elédùmarè ọba mi. Àṣàkẹ́ o, alájà bí òní náà ni mò ń ké sí o.